Rule 10. En passant move. Òfin ẹ̀kẹwàá, ìgbésẹ̀ ìgbabala méjì kóló. A pawn can make this special move as shown in this illustration. Ìpẹ́ẹ̀rẹ̀ lè gbé ìgbésẹ̀ tí ó dángájíá yìí gẹ́gẹ́ bí a ṣe ṣe ìṣàfiwé rẹ̀ nínú àpẹẹrẹ aláwòrán yìí. Note: this distinct move can only be made once in a while. Ìṣàkíyèsí: ìgbà kọ̀ọ̀kan ni ìpẹ́ẹ̀rẹ̀ lè gbé ìgbésẹ̀ tí ó dángájíá yìí. En passant move entails a pawn to capture its opponent's pawn along a horizontal path via an upward diagonal move to the next rank. Ìgbésẹ̀ ìgbabala méjì kóló nílò kí ìpẹ́ẹ̀rẹ̀ borí alátakò rẹ̀ sí ọ̀nà ọ̀tún sósì ní ipasẹ̀ gbígbé ara lọ sí ìlà sọ́tùn-ún sósì tí ó kàn lókè. Of all the chess rules, pawn's en passant is the most controversial and the most criticized, just like the VAR rule in football. Nínú gbogbo òfin ṣẹ́ẹ̀sì, ìgbabala méjì kóló ìpẹ́ẹ̀rẹ̀ jẹ́ òfin kan ṣoṣo tí ó lè jẹ́ kí ìdàrúdàpọ̀ òjòrò ṣẹlẹ̀. Ó sì tún jẹ́ òfin kan tí a máa ń gbé yẹ̀wò ní ìgbà dé ìgbà gẹ́gẹ́ bí òfin VAR ṣe rí nínú eré bọ́ọ̀lù.